Gómìnà Ṣèyí Mákindè ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti ṣàbẹ̀wò sí olórí oko káfàtà orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Àkànbí Tinubu, lórí ìṣẹ̀lẹ̀ àdó olóró tó búgbàmù ní agbègbè Bódìjà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ rántí pé lọ́jọ́ 16 oṣù kìíní ọdún tá a wà yìí, ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tó kọjá, ó ní ariwo ńlá mà sọ ní gbogbo ìlú Ìbàdàn, ilẹ̀ Yorùbá àti Nàìjíríà lápapọ̀, nígbà tí àdó olóró tó búgbàmù ní inú ilé kan tó wà ní òpópónà Dẹ̀jọ Oyèlẹ́sẹ̀ lágbègbè Àdèyí Avenue ní Bódìjà ní ìlú Ìbàdàn, èyí tí ó fi ọ̀pọ̀ ẹ̀mí èèyàn bíi márùn-ún ṣòfò tí ọ̀pọ̀ èèyàn tó sì fara pa. Yàtọ̀ sí eléyìí, dúkìá tí kò dín ní 50 bílíọ̀nù náírà, ₦50 billion, ìníjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ní ó bá ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ náà rìn. Ṣá o, lánàá ọjọ́ 22 oṣù kìíní tá a wà yìí, ó ní gómìnà Ṣèyí Mákindè ló máa gba ìlú Àbújá lọ láti lọ́ọ́ ṣàlàyé ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ fún Ààrẹ Bọ́lá Tinubu. Gbogbo bí iṣu ṣe bẹ́, bí ọ̀bẹ ṣe kú, bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀, ibi tí ìwádìí dé dúró, iye èèyàn tó farapa, iye èèyàn tó kú, iye dúkìá tó sọnù, ó ní gómìnà Ṣèyí Mákindè kọ sínú ìwé o tó sì gbé fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lánàá. Ǹjẹ́ kí làwọn méjèèjì wá jọ sọ lánàá? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ láti àwọn tó súnmọ́ ilé agbára làbújá, ìyẹn Aso Villa, wípé bí Mákindè bó ṣe wọlé lọ́dọ̀ ààrẹ, ààrẹ gbọ́ lọ́wọ́ wọn kíra wọn. Kódà èdè Yorùbá la gbọ́ pé àwọn méjèèjì fi bára wọn sọ̀rọ̀ tí wọn kò sọ èdè òyìnbó, gẹ́gẹ́ bí àwọn Yorùbá méjì bẹ́ẹ̀ ṣe máa ń bára wọn sọ òyìnbó tó máa wà ní ipò agbára. A gbọ́ wípé Tinubu kí Mákindè, ó kí pé ó kú àtẹ̀mọ́ra, ó kú ọ̀rọ̀ èèyàn, àní rírú ẹ̀ mọ́ o. Bẹ́ẹ̀ ni Mákindè náà dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ó kú àtìlẹ́yìn àti àwọn ànáwọ́sí ẹ̀ sí àwọn tí ìṣẹ̀lẹ̀ náà kàn ní ìlú Ìbàdàn. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Tinubu Mákindè ó fi àǹfààní náà bá Tinubu sọ̀rọ̀ o wípé òun fẹ́ gba àṣẹ lórí àwọn awakùsà lọ́nà ẹ̀tọ́ tó jẹ́ pé àwọn ló fa ìṣẹ̀lẹ̀ náà, nítorí pé apá àwọn kò ká àwọn kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n máa ń sọ pé ìjọba àpapọ̀ ló fún àwọn láṣẹ. Bẹ́ẹ̀ ni Tinubu sọ fún Mákindè wípé àwọn yóò wá nǹkan ṣe sí i. Yàtọ̀ sí eléyìí, Mákindè tó fi tó Tinubu létí wípé ó wu òun láti gbé òfin ńlá jáde wípé bí àwọn awakùsà èyí tó bá lọ́wọ́ ìjọba tó lóǹtẹ̀ ìjọba tó bá fẹ́ kó àdó olóró tó fi ń ṣiṣẹ́ wọn sí inú ilé, wọ́n gbọ́dọ̀ lọ kó sí báràkì, wọn gbọ́dọ̀ máa kó sínú ilé mọ́. Báràkì àwọn sójà wọ́n gbọ́dọ̀ máa kó sí. Wọ́n bá sì fẹ́ lọ lò láti fi ṣiṣẹ́, àwọn sójà ló gbọ́dọ̀ máa tẹ̀lé wọn. A gbọ́ pé Tinubu fún Mákindé lésì pé òun yóò ronú sí gbogbo ohun tó béèrè, òun yóò sì jẹ́ kó mọ̀ bó bá ṣe ń lọ.